Ah, ó tún ti ṣẹlẹ̀ o, ẹ̀yin olólùfẹ́ mi, ó tún ti ṣẹlẹ̀, ó tún ti ṣẹlẹ̀. Trouble in the palace again, trouble in the palace. Ẹ̀yin olólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ justice for Naomi and Oriyomi, òun náà la ṣì wà. Ẹ̀yà àgbà náà lẹ pa lówe pé tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò tí ì ní tán lẹ́ẹ̀kan náà tó tó ṣe bí òwe. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin olólùfẹ́ mi, èmi náà ni mo promise yín o. Mo ní gbogbo information tí n bá ti ń gbọ́, mi ò ní hesitate láti mú wá fún yín. Èmi ni mo promise yín. Information kan ló tún tó mi lọ́wọ́ o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ̀yin olólùfẹ́ mi, there is fire on the mountain. Ewu ń bẹ lóko Lóńgẹ́. Bí mo ṣe máa ń sọ, Lóńgẹ́ gan fún ara ẹ̀ gan, ṣé kò tí wàá ń di ewu báyìí? Lóńgẹ́ gan fún ara ẹ̀ tí wàá di ewu o. Hey. Ẹ̀mí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá number 2, ẹ̀mí wọn ò wá fẹ́ dè mọ́ báyìí o. Ẹ̀mí wọn ò fẹ́ dè mọ́ báyìí o. Ẹ̀yin olólùfẹ́ mi, ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ ni wípé wọ́n ní Ọlọ́run darí ìránṣẹ́ kan lọ sí palace. Àgbà prophet, àgbà wòlíì, ó darí ẹ̀ lọ sí palace láti lọ fún ọ ní message ńbẹ̀ lórí ọ̀rọ̀ Tadéníkàwò. Yà, ẹ̀yin tó lùfẹ́ mi, ṣé mo get ẹ̀ right ní ọ̀tẹ̀ yìí? Torí mo rántí pé ọ̀pọ̀lọpọ̀ correction ni mo gbà lórí ọ̀rọ̀ Tadéníkàrò, Tadéníkàwò. Èmi sọ pé Tadéníkàrò. Àwọn olólùfẹ́ mi bíi wọ́n á fẹ́ lé ní bíi 20 tí wọ́n correct mi pé not Tadéníkàrò, is Tadéníkàwò. Ṣé mo get it right báyìí? Tadéníkàwò. Tí n bá get it right, ẹ fi sábẹ́ comment section. So lórí ọ̀rọ̀ Tadéníkàwò, Ọlọ́run direct òjíṣẹ́ ńlá kan lọ sí ààfin láti lọ já kábíyèsí ní wọ́n ní. Ó ń sọ fún kábíyèsí pé, "Kábíyèsí, ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú yín sílẹ̀ lélẹ́yìí, tẹ̀dẹ̀ máa jẹ́ kí ògo inú family yìí kó dẹ̀ wọ mi, pé ṣé bẹ́ẹ̀ ṣe máa gba àwọn olórí láyè láti jẹ́ kí wọ́n gba ẹ̀mí Tadéníkàwò nìyí?" Ah, nígbà tí mo gbọ́ message yẹn, I was very shocked. Eh? So ibi tẹ́ ẹ ti ìyá ẹ lọ, olórí Naomi, kò tí ì tó yín. Ẹ tún wò wípé Tadéníkàwò threatening ló sì jẹ́ fún yín tó bá sì wà alive. Kí ló dé? Kí ló dé, ẹ̀yin olórí? Kí ló dé? Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá number 2, ṣé mo pé mo sọ fún yín, mo sọ fún yín pé àwọn kan wà nù àwọn olórí tí kò yẹ kẹ́ ẹ jọ máa gbé ààfin. Sáà kábíyèsí o, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ yín, Ọ̀jájá number 2, Ọọ̀ni of Ifẹ̀. Ah, ẹ ti ń finá sórí òrùlé sùn o, ẹ ti ń finá sí orí òrùlé sùn. Ṣé ẹ gbọ́ nǹkan tí wòlíì yẹn wá sọ fún yín? Ẹ gbọ́ nǹkan tó sọ fún yín. Ó ní ṣé bẹ́ẹ̀ ṣe máa lajú sílẹ̀ lélẹ́yìí tí àwọn olórí láàfin tó dẹ̀ máa gbẹ̀mí Tadéníkàwò? Wọ́n ní ǹjẹ́ mọ̀wé ẹ̀dá tí Tadéníkàwò jẹ́? Wọ́n ní ògbóǹtarìgì prophet lòun náà o, ògbóǹtarìgì prophet. Ah, ibẹ̀ ni mo ti mọ̀ wípé ẹni tọ́lọ́run ò bá pa, kò sẹ́ni tó lè pa. Wọ́n náà wọn olórí wọ́n náà ti gbìyànjú lóríṣiríṣi, wọ́n náà ti gbìyànjú left and right láti mú Tadéníkàwò balẹ̀, Ọlọ́run ò fún wọn ṣe. Bẹ́ẹ̀ ṣe fẹ́ mú yẹ ẹ̀ balẹ̀ tọ́lọ́run ò gbà fún yín, ẹ tún ti fẹ́ mú ọmọ náà. Ṣé nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ prophet pé Tadéníkàwò àgbà prophet ni, ìránṣẹ́ Olódùmarè ni, ẹni tọ́lọ́run rán wá sáyé láti wá jagun fáyé ni, ó wá ọ̀kan sí mi, ó wá back to my memory pé no wonder. Tẹ́ ẹ bá gbàgbé lórí fídíò tí mo ṣe kọjá lórí ejò tó wá fẹ́ attack bàbá ní ààfin, tí Tadéníkàwò tó dé appear from nowhere, tó dẹ̀ bá ejò yẹn jà, tó dẹ̀ gbẹ̀mí ejò yẹn. Ọmọ kékeré for that matter. Yes, àwa lè máa fojú ọmọ kékeré wò, ó kéré lójú, but ó dàgbà, ó dàgbà in spiritual realm.
Ó dàgbà in spiritual realm. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, mi ò kú níyé yín bẹ̀ ẹ máa bẹ̀ yín náà ni. Ṣé àwọn information yìí kò ń ṣe information tó yẹ ká máa fi sábẹ́ aṣọ, kò ń ṣe information tó yẹ ká máa gbọ́ ká máa fetí parẹ́, kò ń ṣe information tó yẹ ká máa gbọ́ ká máa ignore. Ẹ jẹ́ ká tó àṣírí àwọn aṣebi, ẹ jẹ́ ká tàṣírí àwọn amòòkùnṣèkà, ẹ jẹ́ ká tàṣírí àwọn ọ̀kà láwùjọ. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral, kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kọ́ gbọ́ nǹkan, kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Tí anything bá ṣẹlẹ̀ láàfin, ká tètè mọ ibi tá a máa wá sí. Ṣé rí gbogbo ayé àtijọ́ tó yẹ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, a máa ń fetí gbọ́nù, òun ló ń jẹ́ kó máa fìyà jẹ wá, òun ló ń jẹ́ ká máa rìn míì lójú kan ṣo. But nísìnyí tá a ti jágbọ́n social media, ẹ jẹ́ ká sọ sórí afẹ́fẹ́ kẹ́ everybody gbọ́. Tí nǹkan bá ṣẹlẹ̀, ká lè tètè mọ ibi tí a máa wá sí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share fídíò yìí. Iná ò ní tánwọ́ yín, àbùdí ń tọ́lọ́kun, àbùdí ń tọ́lọ́sà. Ẹ ọwọ́ yóò wà ní kànsálẹ̀ àpò. Ṣé ẹ rọ́wọ́ tẹ́ ẹ fi ń share fídíò yìí yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Kẹ́ẹ̀dẹ̀ tó bá mi subscribe, gbogbo ẹ̀yin tẹ́ subscribe, ah, dànsákì yín, òṣùbà yín rè. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó fi hàn wípé ẹ̀ ń patronize mi, ó fi hàn wípé ẹ like page mi, ó fi hàn wípé ẹ like information tó ń jáde látòrí ìkànnì. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ túbọ̀ máa bá mi share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ yín tẹ́ fi subscribe yẹn sẹ́, lágbára Èdùmàrè, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ò dẹ̀ ní yí padà, ọlá àwọn tó ṣẹ̀dá ayé àti ọ̀run kò ní jẹ́ kẹ́ ẹ fọwọ́ náà gbọ́mọ̀ sí lágbára Èdùmàrè. Owó lè máa fi kà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe. Ẹ rí báwọn èèyàn ṣe ń subscribe wìtì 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 wìtì. Ẹ̀yin náà ẹ join ní wa, ẹ join ní wa, kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Ẹ subscribe. Ẹ ṣé wàá rọwọ́ tẹ fẹ́ fi tẹ subscription yẹn, wàláì, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Owó lè máa fi kà. Gbogbo nǹkan tẹ́ bá ń fọwọ́ yẹn kàn báyìí, ire ló máa já sí lágbára Èdùmàrè. Ẹ̀yin náà subscribe, kájọ máa jẹ̀gbádùn ètò yìí. Yá, kí ni mò ń bá lọ? Òun ni wípé wọ́n ní nínú àwọn olórí tó wà láàfin, àwọn náà fẹ́ gba ẹ̀mí Tadéníkàwò, látàrí pé wọ́n rí gẹ́gẹ́ bí threatening fún wọn pé báwọn bá tiẹ̀ rí ìyà mú kó lọ́nà, tọmọ bá sì wà ń bẹ̀, ọmọ yìí sì jẹ́ threatening fún wọn. Ẹ má jẹ́ kí n parọ́ tó yìí jẹ́. Wọ́n ti lọ wo àkọsẹ̀jáyé bẹ́yìn àgbàlagbà ṣe máa ń wò. Wọ́n ti lọ wo fúnṣọ ọmọ yẹn, wọ́n ti lọ wo àkọsẹ̀jáyé ọmọ yẹn, wọ́n ti mọrú ọmọ tọmọ yẹn jẹ́. Torí ẹ̀ ni wọ́n ṣe ń gbìyànjú gbogbo ìgbìyànjú tó ń gbà yìí. Lágbára Èdùmàrè, lágbára àwọn Ọọ̀ni of Ifẹ̀, lágbára àwọn tó tẹ̀lé Ọọ̀ni of Ifẹ̀ dò, lágbára àwọn alálẹ̀ Yorùbá, kò ní gbà fún yín. Ẹ ò ní rí Tadéníkàwò fi ṣe nǹkan kan lágbára Èdùmàrè. Iṣẹ́ tí Ọlọ́run sọ pé kó wá jẹ́, lágbára Èdùmàrè, á jẹ́ lájẹyè, á jẹ́ lájẹṣege lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù ìgbìmọ̀ pé káàfin dàrú, ìgbìmọ̀ pé kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kó má lójú oorun, kó má nífọ̀kànbalẹ̀, àwọn alálẹ̀ Yorùbá, wọn á mú yín. Àwọn alálẹ̀ Yorùbá, wọn á da gbogbo ète àti èrò yín, wọn á dàrú lágbára Ọlọ́run. Gbogbo agbára tẹ́ ń lò, àwọn alálẹ̀ Yorùbá, wọn á bàjẹ́ fún yín lágbára Èdùmàrè. Ẹ ò ní rí Ọọ̀ni of Ifẹ̀ fi ṣe nǹkan kan, torí wọ́n nìyẹn lọ síwájú pé tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí ò bá ṣọ́ra, message yẹn nìyẹn o, tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí ò bá ṣọ́ra, bọ́n ṣe ń lépa ẹ̀mí Tadéníkàwò náà, wọ́n máa lépa ẹ̀mí Ọ̀jájá náà. Ṣe é pé mo ti sọ fún yín bàbá, àwọn tẹ́ ẹ kó sáàfin, alágbára ni wọ́n o. Alágbára làwọn tẹ́ ẹ kó sáàfin o. Alágbára làwọn tẹ́ ẹ ń bá gbélé o. Hey, alágbára ni wọ́n o. Bàbá, ẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ṣé kò ságbára mọ́ nílẹ̀ Yorùbá ni? Ṣé kò ságbára mọ́ láàfin ni? Ẹ asámọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé nígbà tí agbára yìí ṣì ń jẹ́ agbára, ẹni olórí tó bá gbé ọwọ́ kọ́wọ́, ọwọ́ kan làwọn alálẹ̀ máa mú un. Ẹ jọ̀ọ́, níbo lágbára yìí wà? Ẹ̀yin ọba Yorùbá, ṣé ẹ ti da agbára nù ni? Ẹ̀yin ọba Yorùbá, abẹ́ ń ṣe nǹkan tí kò yẹ kẹ́ ẹ ṣe làwọn agbára yìí ṣe ń sá fún yín ni, àbí báwo? Torí gbogbo nǹkan tá à ń gbọ́ láàfin yìí láyé àwọn bàbá wa, láyé àwọn Aláàfin ọ̀nà, Ọọ̀ni of Ifẹ̀ àná, gbogbo eléyìí ò ṣẹlẹ̀, gbogbo eléyìí ò ṣẹlẹ̀. Ah, ta ló ń jọ máa kú wárápá níwájú ọmọ akú yányán? Ìwọ olórí kan ní tiẹ̀ kan bákan.
Who born monkey? Who born you? Ìwọ olórí kan wà ní tiẹ̀ bá kan, ìwọ olórí kan wà ní kí ọba fò kókó níṣó. Ah, o ò tiẹ̀ ní dán wò ni, o ò ní dán wò ni, o ti rójú ẹkùn sí. But láyé òde ìsìn, wọ́n kàn tiẹ̀ wá ń gbá ọba bí ẹni tó ń gbá bọ́ọ̀lù ni. Wọ́n ń gbá ọba bí ẹni tó ń gbá bọ́ọ̀lù. Gbogbo àwọn ọba wa ń sìn yìí, wọn ò tiẹ̀ ọ̀ wá lápọ̀nlé mọ́. Kò sí bẹ̀rù fáwọn tó súnmọ́ wọn mọ́. Àwọn olórí kan ń ṣe bó ṣe wù wọ́n ni. Ah, ó mà wá ga ọ. Bàbá wọn ní òfìfẹ́. Ìkìlọ̀ lẹ́gbọ́ yìí o, ìkìlọ̀ lẹ́gbọ́ yìí o. Ẹ mójútó Tàdéníkàwò, torí tá a bá ń sọ wípé wọn ò ní ṣe, wọn ò ní ṣe, tán bá lọ rí ṣe, ẹ̀rín awo ẹ̀tẹ́gbẹ̀rin ni o. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe Tàdéníkàwò, bàbá wa Ọ̀jájá number 2. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe Tàdéníkàwò. Message náà ti wá fún yín yẹn o. Wọ́n dẹ̀ ní korokoro làárọ̀ fàdítì. Ẹ má jẹ́ kó di àdáìnò, ẹ má jẹ́ kó di àdáìnò. But èmi mọ̀ kíní kan dájú pé Ọlọ́run ọba tó dá Tàdéníkàwò, ó ti mọ̀ torí nǹkan tó ṣe dáa. Ó dẹ̀ ti mọ̀ wípé àwọn ọ̀tá máa gbé mú, àwọn ọ̀tá máa fẹ́ sapá. Ọlọ́run ò wà ní lajú sílẹ̀ kó wá jẹ́ kí apá àwọn ọ̀tá ká. Ṣé bó ló tún ti gbé ìránṣẹ́ jáde yẹn? Ṣe bí Tadéníkàwò òun là mọ̀ bí tó ti disappear, tó ti dáàfin, tó wá rescue ọba. Preamble nìyẹn o. Àmọ́ ètò tó sì ń bọ̀ lẹ́yìn o. Kábíyèsí, ẹ ti ń finá sórí òrùlé sùn o, ẹ ti ń finá sórí òrùlé sùn o. Ẹni tó ń fẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá mọ kábíyèsí, kán tètè bá wọn sọ̀rọ̀, kán tètè pè wọ́n sákíyèsí, kán má lọ gẹ̀ṣẹ̀ obìnrin. Kábíyèsí ń gẹ̀ṣẹ̀ obìnrin jù. Ọlọ́run, the way bí mi ṣe ń wo things yìí o, mi ò bá wọn sí láàfin o, mi ò bá wọn dáàfin o, but pẹ̀lú àwọn òròyìn tó ń jáde láti ààfin wáyìí, kábíyèsí tí, in fact, kábíyèsí, ẹ ti finá sórí òrùlé sùn bàbá, ẹ ti finá sórí òrùlé sùn. Àwọn alálẹ̀ Yorùbá wọn á dẹ̀ tì í lẹ́yìn. Àwọn alálẹ̀ Yorùbá wọn á fún yín ṣe. Àwọn tẹ́ ẹ kó sáàfin, alágbára ni wọ́n o, alágbára ni àwọn tẹ́ ẹ kó sáàfin o. Ẹni olùfẹ́ mi, èmi ni mo promise pé any information tí n bá ti gbọ́, máa mú fún yín. Mi ò lè gbọ́ eléyìí náà kí n máa mú fún yín ni o. Mo sọ pé yẹ ẹ jẹ́ kí n tuntun wá fún àwọn olólùfẹ́ mi kán tún mọ nǹkan tó tún ń ṣẹlẹ̀ láàfin. Kò tí ì tàn síbẹ̀ o, torí èmi mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ààfin gbóná, because àwọn olórí yẹn, wọn ò ní relent, wọn ò ní relent until tọwọ́ pálábá wọn bá ségi finally. Òun náà máa tó, torí wọ́n ti tẹsẹ̀ bọ̀ àti padà sẹ́yìn kò ní yí sí fún wọn mọ́. Wọ́n dẹ̀ máa fẹ́ rí end ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, end ẹ̀ náà tọ́ máa rí, wọ́n máa jẹ̀bi bọ̀ náà ni, wọ́n máa kábàámọ̀ bọ̀ ní lágbára Èdùmàrè. Gbogbo ọwọ́ tó bá ń gbé báyìí, ara wọn náà wọ́n máa fi lù, torí pé kí ni àwọn àgbà bọ̀, wọ́n ní ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi ń lù o. Nǹkan kò ní í ṣe Tadéníkàwò, nǹkan kò dẹ̀ ní í ṣe Ọọ̀ni of Ifẹ̀. Kódà Queen Naomi, ọ̀la la máa mọ̀, ọ̀la la máa mọ̀ bóyá wọ́n máa jẹ́ kán gba bail wọn àbí wọn ò ní jẹ́ kán gba bail wọn. Ọ̀la la máa mọ̀. Ṣé wọn kì í mọ sọ fún yín, ẹni lè fẹ́ mi, tí wọn bá jẹ́ kán gba bail wọn, àfàìmọ̀ kíkiní máa ẹ wò. Ẹ má jẹ́ kí n sọ, ẹ má jẹ́ kí n sọ, kọ́ máa lọ sọ pé bóyá àwa là ń pe ogun àbáwa là ń pe wàhálà. Ẹ má jẹ́ kí n sọ, but àdúrà tèmi sọlọ́run ni wípé kọ́lọ́run jẹ́ kán gba bail wọn ní ọ̀la, torí pé kí ni, kò sẹ́ṣẹ̀ lọ́rùn wọn. Wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ lo political politics and hatred and iyán ogún ọdún ó ń gbóná, òun ni wọ́n kàn lò nínú ọ̀rọ̀ yìí tó fi mú wọn. Tẹ́bàdé gbàgbé fídíò tí mo release gbẹ̀yìn, tí mo sọ pé bàbá wa Fálànà, wọ́n ti yànnàná everything pé kò yẹ kán tiẹ̀ tì wọ́n mọ́lé rárá. Bó ṣe arrest wọn, ó lẹ́tọ̀ọ́, all well and good, but kò yẹ kán tiẹ̀ tì wọ́n mọ́lé. Ó yẹ kán ṣàjì wọn sí court, kán lè gbà bail wọn, kẹjọ́ dẹ̀ wá bẹ̀rẹ̀. So káwá wò bóyá wọ́n máa win àbọ̀ máa lose. But ẹ wá wò, ọmọ mọ́ tì wọ́n mọ́lé láti fìyà yẹn jẹ wọ́n tí ò dẹ̀ sí lábẹ́ òfin. Ẹ ti rí n tán pè ní agbára nìyẹn, agbára pé o ti ṣẹ̀mí tipẹ́tipẹ́, màá dẹ̀ fìyà yẹn jẹ ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń díẹ̀, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Àwọn ò ní sọ jù yẹn lọ, but àwọn ò ní yé pariwo until tẹ́ bá fi Naomi àti Alhaji Hamzat Oríyọmí àti principal, until tẹ́ bá fi wọ́n sílẹ̀ la máa tó dákẹ́. Tẹ́ ẹ bá fi wọ́n sílẹ̀, Tẹ́ ẹ bá fi wọ́n sílẹ̀, àti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ o, torí pé kí ni òfin ti sọ? Àwọn àgbà amòfin, wọ́n tún ti sọ pé ẹ lẹ́tọ̀ọ́ àti arrest wọn. Ok, ẹ wá arrest wọn nìyẹn, ẹ lẹ́tọ̀ọ́ àti tì wọ́n mọ́lé. Wọ́n ní kò yẹ kán lò ju 24 hours lọ. After 24 hours, ó yẹ kán lè fi wọ́n sílẹ̀. Tẹ́ bá dẹ̀ wá ń dáàtú pé wọ́n máa sá lọ, ẹ̀ dẹ̀ gba gbogbo ìwé ìrìnnà wọn ábọ̀n, torí níbo ni wọ́n ń sá lọ? Queen Naomi, níbo ló fẹ́ lọ? Oríyọmí, níbo ló fẹ́ lọ? Ẹ wá ń dáàtú nìyẹn, ẹ̀ dẹ̀ gba ìwé ìrìnnà wọn, ẹ wá mọ̀ mọ́, ẹ tì wọ́n mọ́lé. Ẹ wo bọ́lọ́hún ṣe ń gbèjà wọn, ẹ wo bọ́lọ́hún ṣe ń gbèjà wọn left and right. Kò sẹ́ni tó dákẹ́ lórí ọ̀rọ̀ wọn. Àwọn àgbàgbọ́ dẹ́dẹ́ bọ̀, wọ́n ní iṣu atẹnumọ́rọ̀, wọ́n ní kò kí ń jóná. A ò ní yé tẹnumọ́. Ẹni olùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó go viral, kí gbogbo ọmọ Nàìjà kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin, kí gbogbo ọmọ Nàìjà kọ́ rírú ìyà tó fi ń jẹ Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi látàrí pé wọ́n fẹ́ ṣoore, kọ́ ọmọ Nàìjà rí ìyà tó fi ń jẹ wọ́n. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, ọ̀fẹ́ ni subscription, wọn kì í jáwó, ọ̀fẹ́ ni, wọn kì í jáwó. Ẹ tẹ́ wòtòwòtò, ẹ subscribe lọ, kí gbogbo akájọ máa jẹ gbádùn ètò yìí. A ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ King Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá number 2, tí Ọlọ́run rán wòlíì lọ bá pé kó lọ fún wọn ní message lórí ọ̀rọ̀ Tàdéníkàwò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ ọba Aláàfin, kọ́ba má jáfira o. Ọba ti ń finá sórí òrùlé sùn. Àwọn alágbára ló wà láàfin o. Mo dẹ̀ gbàládùá yìí pé àwọn alálẹ̀ Yorùbá, wọn á dúró ti ọba lágbára Ọlọ́run. Àwọn alálẹ̀ Yorùbá, wọn ò ní jẹ́ kágbára wọn ká Tadéníkàwò. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ nìyí, Queen Naomi àti Oríyọmí àtàwọn tó kù, wọn máa wáyé láyọ̀ àtàláfíà. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Global TV. Tí n bá tún rí any information tó tún jẹ́ new, mi ní ṣẹlẹ̀ máa mú wá fún yín. Èmi ni mo promise yín, máa dẹ̀ máa make sure pé mo ń múnú ẹ̀yin olólùfẹ́ mi dùn time to time. Ire o.